Olùgbà yìí. Olùgbéga fún ìṣẹ́gun tó fún ọ lónìí. Olùgbéga fún orúkọ rẹ. Olùgbéga fún ìyanu rẹ. Olùgbéga fún ògo rẹ. Ẹni mọ̀ Ísírẹ́lì gbà ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì Olúwa gbà yìí. Bàbá àtọ̀wá Jésù járe ọ. Ní ògo rẹ sọ́ra rẹ di mímọ́. Ní ògo rẹ dábìrà. Ní ògo rẹ bú jáde. Ní ògo rẹ fara rẹ hàn. Ní ògo rẹ sọ́ra rẹ di mímọ́. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Àti olùgbàlà wa. Àmín. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni tó agbára yìí. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olórí ọ̀fẹ́ aláàánú wa. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pa á mọ́ láàárọ̀ yìí. Ọba tó dá wa sí. Let's thank him. Let's appreciate him. Let's give that glory to the King of Kings and the Lord of Lords for grace of his mercy in our life. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Ọba tó ṣàánú fún ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ó tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ níwájú Olúwa fún oore tó ń ṣe. Fún àánú Olódùmarè lórí ayé wa yìí. Ọba tí òjò bàjẹ́. I want you to thank him and lift your voice and bless the Lord. Ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ẹ ká fi ìyìn fún Jésù yìí, olùràpadà ayé wa. Ẹ̀yin ọ̀rẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run abániṣe òde ọ̀run ńlá o. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Ọba tí òjò bàjẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe o. Ìwọ Jésù, a yìn ọ́ lógo. Ìwọ Jésù, a gbé ọ ga. Ìwọ olóore ọ̀fẹ́ ńlá. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣe fún oore ọ̀fẹ́. Jésù ṣe fún àánú ńlá. Jésù ṣe fún ìyanu rẹ. Jésù ṣe fún ògo rẹ. Orí gbogbo. A dúpẹ́ fún ìyanu wo Jésù lórí ayé wa. Ọlọ́run bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu tí Ọlọ́run fi fún ọ. Ọba tó kà wá mọ́ àwọn alààyè. Ọba tí ò jẹ́ kí gbogbo ẹ̀ dàrú. Olórí ọ̀fẹ́ ayé wa. Aláṣẹ. Olùgbàlà wa. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ìyanu rẹ̀ lórí ayé wa. Jésù ṣe. Jésù mà ṣe o. Jésù ṣe. Jésù a gbé ọ ga. Jésù ayọ̀. Somebody exalt him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe lórí ayé rẹ̀. Jésù mà ṣe o. Èyí tó ń ṣe lórí ilé rẹ̀, tó ń ṣe inú ayé ọmọ rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Olóore ọ̀fẹ́ ńlá o ṣé. Aláàánú ńlá o ṣé. Lift your voice, bless the Lord. Let's glorify the King. Let's exalt the Lord this morning for the love of God towards your life. Fún àánú Ọlọ́run lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ Jésù fún ayé wa. Jésù ṣé. Olùgbàlà o ṣé o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé, Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Ọlọ́run májẹ̀mú. Wọ́n ní pátágbá. Ọba tó fi, ọba tó dúró tì wá. Ọba tí òjò bàjẹ́. Lift your voice, bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí fún ìyanu Ọlọ́run lórí ayé wa. For the love of God towards you. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run tá a rí gbà. Oore ọ̀fẹ́ tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ tó dá wa sí. Lift your voice and thank him. Exalt, appreciate him. Father King, appreciate the Lord. Thank Jesus for the grace. Gbẹ́ fún oore ọ̀fẹ́. Gbẹ́ fún ìyanu Ọlọ́run. Gbẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún ògo Ọlọ́run. Dúpẹ́ fún ẹwà Ọlọ́run.
Ọba tó daṣọ àṣírí bò ọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò ayé yọ̀ ọ́. Thank you, Father. Thank you, omnipotent God. Thank you, omniscience God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Jésù ṣé. Wọ́n láláàánú wa. Wọ́n lórí ọ̀fẹ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù a gbé ọ ga. Jésù ṣé. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù a gbé ọ ga fún àánú. Thank him. Thank him. Bless the Lord. Bless Jesus. Glorify him. Thank the Lord. Thank him. Exalt the Lord. Exalt Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún àánú ńlá ètò fún wa. A dúpẹ́, thank him, appreciate him. Ọlọ́run ọba tó pọ̀ tó pọ̀ nípa àti agbára. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ọba tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Thank him, appreciate him. Olúwo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa a júbà rẹ. Ìbà. Olúwa ìbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa júbà rẹ. Ìbà Jésù. Olúwa mo júbà rẹ. Ìbà Olúwa mo júbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó dúró tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run alààyè aláwa gbé ọ̀gá láàárọ̀ yìí. Thank him. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Just show your appreciation heart before the Lord. Ẹ ká fi ọpẹ́ àti ẹ̀mí ìmọ̀ sí Ọlọ́run alààyè yìí. Ọba tí ò fi wá sílẹ̀. Ọba tó dúró, ọba tí òjò bàjẹ́. Ọba tí ò jẹ́ káyé gbèrè pé Ọlọ́run rẹ̀ dà. Ọba tí òjò burú. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run Jésù ṣe. Ọlọ́run gbàlà ó máa ṣe. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ ní gbogbo ìyìn yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Kábíyèsí ńlá bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ.
Mẹ́sáyà, ó ṣé bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ó ṣé Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ó ṣé bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, Ọlọ́run mi. Ògo ni fún Jésù lóhun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ayé ayé sá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù lóhun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa Ọlọ́run alàìṣẹ́. Ọba tó pa ọ́ mọ́ tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ó yá fọpẹ́ fún Jésù. Ó yá fìyìn fún Jésù tó lágbára lórí ohun gbogbo. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó mú ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ayérayé bàbá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó mú ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga, gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọwọ́ rẹ gbé bàbá mi ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí ayé mi, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ayé ayé ò gbà ọ́, ó fàyè ṣe ibùgbé. Ayé ò gbà ọ́, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Jésù, Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o fún ayé wa. Jésù ṣé o, ṣé Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé o. Olúwa ṣeun. Thank you, Father. Thank you, everlasting Father. Everlasting Father. Everlasting Son. Mother Holy Ghost. Be thou glorified. Everlasting Father. Everlasting Son. Immortal Holy Ghost. Be thou glorified. Everlasting, everlasting Father. Everlasting Son. Immortal Holy Ghost. Be thou glorified. Everlasting Father, everlasting Son, immortal Holy Ghost, glorified. Everlasting Father, everlasting Son, immortal Holy Ghost, be thou glorified. Everlasting Father, everlasting Son, immortal Holy Ghost, be thou glorified. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ṣé o, o ṣé fún àánú ayé mi, o ṣé fún ìrànlọ́wọ́ tó fún mi, Olódùmarè o ṣé fún ọwọ́ agbára ńlá èyí tó fi gbà mí. Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi wa, ibi ààbò wa. Kí la lè dá ṣe, kí la lè dá ní tí ò bá ń ṣe oore ọ̀fẹ́ Jésù yìí lórí ayé wa? Bí ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run, ká dúpẹ́ fún àánú Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà, ká sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a gbà yìí. Ọlọ́run á gbé ọ̀gá fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa. A dúpẹ́ pé ohun tó ń ṣe. Thank him for what God is doing in your life. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó tún jujó lọ. Ọ̀rọ̀ mi gbàjó sẹ́, ó tún jujó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rẹ́ jọpẹ́ lọ. Pọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rẹ́ ju ìyẹn lọ. Jésù ṣe fún ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. A dúpẹ́ fún oore gbogbo, a dúpẹ́ fún àánú gbogbo, a dúpẹ́ fún oore ọ̀fẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa tó Olùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́. We just begin to confess our sin, our iniquity before the Lord, our trespasses, our transgression before God of heaven. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo wá tọ̀ wá fún àánú. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́. Mo lọ́ọ́ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run. In any way we have sinned, ẹlẹ́ṣẹ̀ ní Ọlọ́run, mo tọ̀ wá o. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá o. Ó ní tí bá pa ẹ̀ṣẹ̀ ní àyà mi, ó ní Ọlọ́run kì yóò gbọ́.
Ọlọ́run, mo mọ ara mi, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo, èyí tó lè dènà àdúrà mi, gbogbo àṣírí mi gbogbo, èyí tó lè fa ìyanu rẹ sẹ́yìn inú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí yìí. All of our sin, all our iniquities, all our trespasses, all our transgressions before God of heaven. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive us. Pé kí Jésù kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood wash away my sin. Let your blood cleanse me from my iniquity. Cleanse me from all my trespasses, from all my transgressions, from all my iniquities. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood cleanse me. Let your blood wash me. Let your blood purify me. Let your blood sanctify me. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Kó wẹ̀ ayé mi nísinsìnyí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọkàn mi. Let the blood of Jesus wash away every sin, every iniquity of our heart, every trespasses of our heart, every transgression of our life. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tó lè mú ìdènà tàbí ìdíwọ́. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi. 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 Gbogbo ẹ̀ṣẹ̀ àìmoore, ẹ dáríjì mí. Àìdúpẹ́ tó, ẹ pe orúkọ Jésù. The Lord should forgive every sin in our life, in our heart, in our mind. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Ọlọ́run dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood purify me. Let your blood sanctify me. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ ká gbàdúrà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Let's begin to ask for the mercy of God. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó jọba nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Oore ọ̀fẹ́ rẹ kó jọba nínú ilé mi lọ́wọ́lọ́wọ́. Oore ọ̀fẹ́ rẹ kó jọba nínú ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Oore ọ̀fẹ́ rẹ kó jọba lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, lanu gbàdúrà kó béèrè fún àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá èyí tí ń torí ẹni ṣe. Ẹ ká béèrè fún àánú ńlá èyí tí ń tó ayé ẹni ṣe. Ẹ ká béèrè fún àánú ńlá èyí tí ń ran ayé ẹni lọ́wọ́. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi àánú gbà wá. Pé kí Ọlọ́run kó fi àánú bí ayé wa wò. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀wọ̀n Ísírẹ́lì, Olúwa, ṣàánú fún mi. Somebody pray and ask God for his mercy. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. À ń fẹ́ àánú rẹ lọ́wọ́. I need your mercy, O God. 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 Ẹ ká orúkọ Jésù. Olúwa, àánú rẹ ni mò ń fẹ́ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, àánú rẹ mò ń fẹ́ lórí ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, àánú rẹ mò ń fẹ́ lórí ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Àánú rẹ mò ń fẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ ká béèrè fún àánú. Àánú ńlá tó ju àánú lọ. Àánú ńlá tó ju àánú lọ. Àánú tí ń ra ayé ẹni padà. Àánú tí ń gbé orí ẹni dìde. Àánú tí ń ran ayé ẹni lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù yẹn. Ẹ ká béèrè fún àánú yẹn. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ilé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú ilé mi sẹ́. Somebody pray. Ẹ jẹ́ ká béèrè fún àánú. Àánú tí ń kó ayé ẹni lọ. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù yẹn. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi.
Somebody pray for the mercy of God. Orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kò béèrè fún àánú ńlá, àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ kò béèrè fún àánú ńlá yẹn. Ẹ ká pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi. Olúwa ṣàánú. Ask God for mercy. Pray for God's mercy that settle case, that redeem life. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó tún pè fún àánú yẹn. Ẹni tọ́lọ́run bá ṣàánú fún ẹ ló yege láyé o. Ẹ pe orúkọ Jésù. Nínú àwọn tá a ráàánú gbà, Ọlọ́run alààyè, jẹ́ ráàánú rẹ gbà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́, ó lè ní ó ṣàánú fún àwọn tó tàbí kò sẹ́ni tó lè mú sí. Ẹni tó bá ṣàánú fún, ṣàánú fún ayé ẹ nìyẹn. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún ayé ẹ, ó ṣàánú fún ni. Kò sọ ní èmi ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú fún o. Ṣùgbọ́n ohun tí mo wá mọ̀ ni pé àwọn náà tó pè fún àánú náà ló máa ṣàánú fún. Àwọn tó pè Bátílómè, ó pè fún àánú, ó tẹsẹ̀ dúró. Àwọn afọ́jú yẹn, ó pè fún àánú, ó ṣàánú fún. Ó ní, "If you willing, O God, to heal me," ó ní, "I'm willing." Ó ní, "I'm willing." Àwọn tó pè fún àánú náà ló máa ń rí àánú gbà. Àwọn tó pè fún náà ní ó rí àánú gbà. Ìwọ náà fẹ́ kó pè é. Ẹ pé orúkọ Jésù. Áhábù, ọba tó burú jù ẹ tó wà náà, àwọn ọba tó burú ní Ísírẹ́lì, ó faraya, ó béèrè fún àánú. Ọlọ́run náà wà á ṣàánú fún. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù yẹn dáadáa. Ọwọ́ àánú wọnú ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ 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 wá. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Kàbálíà nsondoliàmà kálí mọ̀fúsà délìàbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọwọ́ àánú agbára Ọlọ́run máa bọ̀ wá. Somebody pray that prayer. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi, máa bọ̀ wá. Orúkọ Jésù yẹn ni. Gàdárò santoriama azakilaba rosontori ando ambra anda isakomlea. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi sẹ́. Somebody pray that the mercy of God begin to reign in your life. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run tó lágbára. Ọwọ́ àánú Ọlọ́run tó lágbára máa bọ̀ ní ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run tó ayé mi wá. Bèrè fún ọwọ́ àánú yẹn. Ọwọ́ àánú tí ń mú ìtìjú ayé ẹni kúrò, èyí tí ń ra ayé ẹni padà. Ẹ orúkọ Jésù. Ọwọ́ àánú tó mú oore dàgbà. Ọwọ́ àánú tó mú yàn débi ayọ̀ rẹ̀ sẹ́. Somebody pray for the hand of mercy. Pray for that hand of mercy upon your life, upon your home, upon your family. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Làpárò sunto pora kátàlíàbáyà zokontoriama karima usanteyabo. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi sẹ́. Orúkọ Jésù yẹn ni. Somebody pray that prayer. Somebody lift your voice to God that the hand of mercy to rest upon you, that the hand of mercy to rest upon your life, that the hand of mercy to rest upon your children, that the hand of mercy to lead you to your place of liberty. Kó gbé ọ débi ayọ̀ rẹ sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù máa bọ̀ lórí ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ nínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú tí ń ra ayé ẹni padà. Ọwọ́ àánú tí ń tún orí ẹni ṣe. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. Làṣìkò torí àmà ìdàbà lè sọ́ntorí àmà kúndàyàbò. Gbogbo àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ọ. Olúwa, mo gbé ojú sókè sí ìwọ. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ó ní ibo ni ìrànlọ́wọ́ àti wá fún ayé mi? Ẹ òun náà ló dáhùn. Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá.
Ẹ o, ó ní mo gbójú mi sókè, èmi ò gbójú mi sí òkè. Sórí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ ti wá fún ọ̀nà mi, fún ayé ọmọ mi? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ ẹnìkan wá. Ó ní yóò tọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run òun ayé. Ẹ wá porúkọ Jésù. Láàárọ̀ yìí mo gbójú sókè sí ọ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. I lift all my eyes before unto the hill of the Most High. Mo gbójú sókè sí ibi tí ìrànlọ́wọ́ wà. Ibi tí ẹ̀jẹ̀ Jésù àti orúkọ rẹ̀ wà. Ẹ pe orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Ìwọ ìrànlọ́wọ́ ńlá, bóyá dìde fún ayé mi. Bóyá pe orúkọ Jésù, ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Oní mi ó gbójú mi sókè wọn ni o. Oníbo ìrànlọ́wọ́ tí wá fún ayé mi? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé. Ẹ pe orúkọ Jésù. Ó ní èmi ó gbójú mi sórókè wọn lẹ̀. Níbo ìrànlọ́wọ́ tí wá fún ayé ọmọ mi? Ní orúkọ Jésù. Makali makabe ọ̀sàkábà lẹ́pẹ́ndò kábìlà kó sàkáyàbà làpẹ́ndò súndé kéyàbà masonto. Níbo ìrànlọ́wọ́ tí wá fún ayọ̀ bá mi? Rapatiri makataba. Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbójú mi sórókè wọn nẹ̀. Somebody pray. Lakabila osotoyaba laprando sikiyaba. Orúkọ Jésù. Lateketeliaba masontoyaba rapanto yamakutakayabo. Ẹ pe orúkọ Jésù. Makaliba kọ́mbaragaba. Onírànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Mo gbójú mi sókè sí ọ. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn nẹ̀. Níbo ìrànlọ́wọ́ ti wá? Ó ní ìrànlọ́wọ́ tọwọ́ Olúwa wá. Látọ̀dọ̀ rẹ̀ ìrànlọ́wọ́ dìde fún ayé mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi. Ìrànlọ́wọ́ dìde orí iṣẹ́ mi. Ìrànlọ́wọ́ látọ̀run wá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí mú ayé ẹni ṣe rere ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ń gba ẹ̀tọ́ ẹni fúnni. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà yẹn. Ẹ sọ fún Ọlọ́run. Olúwo gbójú rẹ sórí òkè wọn ni. Ó ní ibo ìrànlọ́wọ́ yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run lanu gbàdúrà. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù wá fún ọkàn mi lónìí. Màkàrí màkóso tó yàrá. Ó dà kí ìrànlọ́wọ́ yẹn dìde o ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ń nu omijé, tí ń nu omijé gbogbo nù, tí ń nu omijé ẹkún nù ní orúkọ Jésù. Èyí tó nu omijé òṣè nù ní orúkọ Jésù. The help from above ní orúkọ Jésù. Ó dìde fún ayé rẹ. Ọmọlọ́run lanu gbàdúrà. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ó ní mo ràn lọ́wọ́ tí wá. Ó ràn lọ́wọ́ tọwọ́ Olúwa wá ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ ńlá dìde fún ilé mi. Ìrànlọ́wọ́ látọwọ́ Ọlọ́run dìde fún iṣẹ́ mi. Ìrànlọ́wọ́ tí mú ẹ̀gàn kúrò ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ń pa ẹkún rẹ́ ní orúkọ Jésù. Èyí tí mú òṣè kúrò nínú ayé ẹni ní orúkọ Jésù. Èyí tí ń gbé orí ẹni sókè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Ask for that help from the Lord. Ẹ jẹ́ ká béèrè fún ìrànlọ́wọ́ yẹn o ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí mú èèyàn borí ogun, tí ogun èèyàn ò ní borí rẹ. Ẹ pe orúkọ Jésù. Tí ogun èèyàn ò ní gbé ọ ṣánlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ látòkè ọ̀run wá dé fún ayé mi. Mo gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú lókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó yá, mo gbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Agbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Ó yá, sọ fún Jésù. Mo gbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ tó dá mi. Mo gbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀. Ó yá, sọ fún Jésù. Mo gbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Mo gbójú lókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ. Ó yá, sọ fún Olódùmarè sẹ́. Mo gbójú.
Jésù, ìrànlọ́wọ́ dìde fún ayé mi lónìí. Ọba tó ran Ẹ̀sìkáyà lọ́wọ́ lọ́wọ́ ogun Senakérúbù, ìrànlọ́wọ́ dìde fún ayé mi lọ́wọ́ ogun tó yí ayé mi ká. Lọ́wọ́ ènìyàn tí ń bá ògo ayé mi jà. Nǹkan kò ń sọ̀rọ̀ ẹnu, kò ń sọ̀rọ̀ ẹnu èèyàn fi ń gbára rẹ̀ lẹ̀. It's not a word of mouth. Ìní agbára wọn ni. Ẹ wá porúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Wọ ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù, èyí tí mú ìṣẹ́ kúrò nú ìran. Ìrànlọ́wọ́ ńlá, the help from above, èyí tí mú ìtìjú kò. Ẹ porúkọ Jésù. Ẹni máa ń sọ̀rọ̀, mo gbójú sókè sí ọ. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi yìí. Ọmọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù yẹn. Màkàlà màkàtà làbàsàtà yàrá lè kóńdòrò wòsàn gàba. Somebody pray. Ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi. Let the help from above arise for my life. Ìrànlọ́wọ́ ńlá dìde fún iṣẹ́ mi. Ẹ orúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti ń torí ẹni ṣe. Màkóńdò yàmà tó kóyàbà. Ìrànlọ́wọ́ láti ran ayé ẹni lọ́wọ́. Mo gbójú sókè sí ọ. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Mo gbójú sókè sí ọ. Ọba tó pọ̀ nípa àtàgbára. Can you lift your voice to God? Can you pray and talk to him? Le shantorie makaba gayaba. Le toria makuso torie makadayaba. Sokotorie makuzekeyabo. Orúkọ Jésù. Àlọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody pray. Ọlọ́run, mo gbójú sókè sí ọ. Lọ́lọ́run láti bá gbogbo ogun ìwé láti jàjà mi lónìí. Somebody pray to God begin to fight for you. Láti dè fún ìjàjà ìṣẹ́gun fún ọ. Láti gorí gbogbo tí ń dààmú ọkàn rẹ. Ní orúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ọ. Somebody pray. Ọmọlọ́run lánàá, gbàdúrà. Olúwa, mo gbójú sókè sí ọ. Somebody open your heart to pray. Ọlọ́run Ísírẹ́lì, mo gbójú sókè sí ọ. Ọba tó pè pàtàgbára, mo gbójú sókè sí ọ. Jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ayé mi. I want the help from above. I want the help from you, God. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo gbójú sókè sí ọ. Somebody pray. Gbójú rẹ sókè sí Ọlọ́run. Yíkàbàgà, jẹ́ kí ọkàn rẹ pè lónìí. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi láti bọ́ aṣọ ìyànú ayé mi dànù. Indaraba torí àmàkùsàtà, to remove every cloth of failure, every cloth of stagnancy, every cloth of disappointment in your life. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ojú mi sókè sí ọ. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí mú òṣì àtẹ̀gàn dànù. Ó yá, dìde fún ayé mi lónìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Ọlọ́run, lónìí bá mi di. Father, block it to this morning. Gbogbo ọ̀nà tí ayé ń gbà sí mi, tó ń gbà yọ sí mi. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi. Ẹlòmíì wọ́n ń gbà yọ sí lórí ọmọ. Ọmọ náà fi ń bá ayé rẹ̀ jà. Ẹlòmíì ọkọ ló fi bá jà. Ẹlòmíì àṣìṣe rí ló fi ń bá jà. Ẹlòmíì àìsàn ni. Ẹlòmíì ogun àlákàlà ni, ìrankíran ni. Gbogbo ọ̀nà, Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí ayé mi. In any way they are coming at you, in any way they are attacking your life, Olúwa dìde lónìí ní orúkọ Jésù, dé kó o pè mí níjà. Gbogbo ọ̀nà tí ayé ń gbà yọ sí mi, bẹ́ẹ̀ kó bá mi di, bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Olúwa dìde lónìí nínú agbára rẹ̀. Gbogbo ọ̀nà tí ayé ń gbà yọ sí mi, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ lórí ọmọ, Olúwa di lónìí. Gbogbo ọ̀nà tí ayé ń gbà yọ sí mi, Olúwa dìde lónìí dénú agbára rẹ̀. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára, bẹ́ẹ̀ kó dìde lónìí kó fún mi ní ìṣẹ́gun. Gbogbo ọ̀nà tí ayé ń gbà yọ sí mi, bẹ́ẹ̀ kó di gbogbo ọ̀nà náà, bẹ́ẹ̀ kó di gbogbo ọ̀nà náà, bẹ́ẹ̀ kó di gbogbo ọ̀nà náà. Ó yá, bẹ́ẹ̀ kó di gbogbo ọ̀nà. Orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí ayé ẹni, in any way they are coming at you, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti dààmú mi, Olúwa di lónìí, Olúwa di lónìí, Olúwa di lónìí. Somebody pray. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà ní orúkọ Jésù, tí Sátánì ń gbà láti dààmú mi ní orúkọ Jésù, lórí iṣẹ́ yẹn ni o, lórí àṣeyọrí yẹn ni o, lórí ọmọ ni, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà tó fi ń dààmú ayé mi, Olúwa di lónìí. Olúwa bà agbára ẹ̀ jẹ́. Olúwa bà agbára ẹ̀ jẹ́. Olúwa bà agbára ẹ̀ jẹ́. Olúwa bà agbára ẹ̀ jẹ́ ní orúkọ Jésù. Ó yá, lanu gbàdúrà. Olúwa bà agbára ẹ̀ jẹ́. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí ayé mi, in any way that is coming at me, in kapaliama ikaraba, in any way that is attacking your life, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti daṣẹ́ mi rú, Ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jà mí lólè ohun rere, ní orúkọ Jésù, mọ́lọ́run lánàá gbàdúrà. Olúwa di lónìí, Olúwa di lónìí, Olúwa di lónìí, Olúwa di lónìí, Olúwa di lónìí. Mo orúkọ Jésù yẹn pé kí ẹni máa Ísírẹ́lì kó di gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà látàyà láti jà wá lólè ohun rere, ní orúkọ Jésù, Olúwa di lónìí. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà, ní orúkọ Jésù, láti fọ ohun rere sẹ́yìn nínú ayé wa, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti dí ayé wa lọ́wọ́, Olúwa di lónìí. Somebody pray. Orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì di lónìí. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà, ní orúkọ Jésù, láti daṣẹ́rú, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jà ọ́ lólè, ní orúkọ Jésù, Olúwa di lónìí. Somebody pray. Tell the Lord, Olúwa di, Olùgbàlà, Olúwa di. Gbogbo àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, gbogbo irinṣẹ́ ọ̀tá lórí ayé mi yóò bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo irinṣẹ́ ọ̀tá, every weapons of enemy, the Bible have declared already. Ọlọ́run sọ nípa irinṣẹ́ yẹn wey no weapon, no weapon. Even though when God has already declared, it's not that you should be silent about it. Even pé Ọlọ́run sọ pé kò sí nǹkan tí ohun ìjà kan kì yóò gbérí, kò ní kó dákẹ́ pa ẹ́. You claim, you establish it by the word of your mouth and you declare it, you declare it, you say it, you believe it. Pípẹ́ Ọlọ́run ti sọ, Ọlọ́run ti sọ, ẹ̀ ó ti sọ síbẹ̀. Ṣùgbọ́n so you want also for us to declare it and to decree it. Ó fẹ́ káwa náà tún sọ, ká pè jáde, káwa náà wí jáde. Hallelujah. Tí ò bá rí bẹ́ẹ̀, Bíbélì ní òṣìṣẹ́ ká gbàdúrà. So what is prayer? The prayer is to tell God, to remind him of his word, to remind God of his word concerning our life. Àdúrà nìyẹn, láti rán Ọlọ́run létí nípa ayé rẹ̀, láti rán Ọlọ́run létí nípa ọ̀rọ̀ rẹ̀ nípa ayé wa, nípa ọ̀rọ̀ rẹ̀. That's prayer. The prayer is go to God concerning the word God have declared already. Àdúrà láti bá Ọlọ́run sọ pé Ọlọ́run máa sọ báyìí fún mi, báyìí báyìí, ó sọ nǹkan báyìí, ó sọ báyìí báyìí fún mi. Ọlọ́run sọ fún wa pé kò sóhun ìjà olóró kan èyí tí a ó ṣe sí wa èyí tó ràn wá. Èmi ò bá mú ohun ìjà olóró tí ọ̀tá ń lò fún ayé rẹ. Ẹ porúkọ Jésù. Ó ti sọ bẹ́ẹ̀. Ìwọ ohun ìjà olóró lórí ayé mi, ìwọ ojú ìjà ohun ìjà olóró gbèsè, ogun gbèsè, ogun àláṣeyọrí, ogun àlọ́nà àbáyọ, ogun àìsàn, ohun ìjà olóró, ní orúkọ Jésù, ó kò sóhun ìjà olóró kan ìta ó ṣe sí mi èyí tó ràn mí. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ohun ìjà olóró nínú ayé mi lónìí kó bẹ̀rẹ̀ sí di asán. Ó yẹ sọ́dàgbà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá tó pọ̀ nípa tágbára, gbogbo ohun ìjà olóró nínú ayé mi lónìí kó bẹ̀rẹ̀ sí di asán. Every weapons of enemies in my life, gbogbo ohun ìjà olóró ní ọ̀nà mi, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo ohun ìjà olóró lórí ilé mi, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo ohun ìjà olóró lórí ilé mi, lórí ọ̀nà mi, kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo ohun ìjà olóró lórí ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Ẹ pé orúkọ Jésù dára. Gbogbo ohun ìjà olóró nínú ilé mi sẹ́, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Open your heart and begin to tell the Lord the weapons of enemy concerning your life, that weapons of darkness, that weapons of failure, that weapons of stagnancy. Gbogbo ohun ìjà olóró ní ọ̀nà mi, lórí ilé mi, kó bẹ̀rẹ̀ sí di asán ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ohun ìjà olóró lórí ilé mi, gbogbo ohun ìjà olóró ní orúkọ, every weapons of enemy èyí tó ń lò láti dènà ayé rẹ yẹn, ohun ìjà ọ̀tá lórí ayé mi di asán. Ohun ìjà òkùnkùn lórí ayé mi di asán. Ọ̀rọ̀ ni, ìṣe ni, ẹbọ rúrú ni, ní orúkọ Jésù. Ògèdè ni, ọwọ́kọ́wọ́ ni, ní ogun àránsí ni, májẹ̀mú ni, óyá óyá óyá, ogun ẹ̀jẹ̀ ni, ohun ìjà olóró lórí ayé mi. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, ohun ìjà olóró yẹn lórí ayé wa kó bẹ̀rẹ̀ sí di asán, kó bẹ̀rẹ̀ sí wọlẹ̀. Ohun ìjà olóró lórí ayé mi kó bẹ̀rẹ̀ sí di asán, kó bẹ̀rẹ̀ sí wọlẹ̀. Ohun ìjà olóró ní ayé àwọn ọmọ mi kó bẹ̀rẹ̀ sí di asán, kó bẹ̀rẹ̀ sí wọlẹ̀. Ohun ìjà olóró ní ayé mi, the weapons of darkness, The weapons of enemy, the weapons of failure, gbogbo ohun ìjà olóró nínú ayé mi lónìí, kó bẹ̀ sí di asán. Ọmọ Ọlọ́run ò bá ní gbàdúrà. Ohun ìjà olóró yẹn o, ó dá kó di asán nínú ayé rẹ. Ohun ìjà olóró, ó dá kó di asán nínú ayé ọmọ rẹ. Ohun ìjà olóró, kó di asán lórí ilé rẹ. Ohun ìjà olóró, ní orúkọ Jésù, yóò di asán lé mi. Àmàkálì àdá màkólì àmàkúta káyàbà lè sọ́ntòrí àmàkálì àbàgàbò lè brando kó pìlẹ̀yàbò. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Ohun ìjà olóró nínú ayé mi lónìí, kó di asán. Ohun ìjà olóró nínú ayé àwọn ọmọ mi, lórí ilé mi. Ohun ìjà olóró lórí iṣẹ́ mi. Ohun ìjà olóró nínú ayé mi sẹ́. Gbogbo ohun ìjà olóró, àìláṣeyọrí ni o, àìróhun rere ni o, àìráláàánú ni èyí tó fi ń jẹ́ ológun, àìrólóore ni. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ló mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Àìsàn nínú àgọ́ ara ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tó ṣẹlẹ̀, ẹ̀ sọ fún Ọlọ́run. Tell the Lord that very thing that is happening in your life, that you are passing through, that is passing through you, in the name of Jesus. Ohun ìjà olóró nínú ayé mi, ní ìrìn àjò mi, ní orúkọ Jésù, nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Ohun ìjà olóró ní iṣẹ́ mi, every weapons of darkness in my life. Ó ní sọ pé ó ní kì yóò ràn mí. He has declared that he kàpá yàrá. Ó ní ohun ìjà olóró kì yóò ràn ọ́. Ó sọ pé ohun ìjà olóró kì yóò ràn ayé rẹ. Ẹ sọ fún Jésù, ohun ìjà olóró nínú ayé mi, ohun ìjà olóró nínú ayé ọmọ mi, orúkọ Jésù, kó bẹ̀ sí di asán, kó bẹ̀ sí di asán, kó bẹ̀ sí di asán, kó bẹ̀ sí di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Sọ fún Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Give me a victory. Ológun lólúwa ẹ o, ológun lólúwa ẹ o. Fẹ́ kó orúkọ Jésù, ológun lólúwa o. Gbígbéga lórúkọ ẹ. Fẹ́ kó orúkọ Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun ẹ o. Olúwa, fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun tó farasin, lọ́wọ́ ogun tó fara pamọ́, from that thing that is hidden in your life. Olúwa, fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun tó farasin, lọ́wọ́ ogun tó fara pamọ́ nínú ayé mi. Olúwa, fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ìdààmú. Èmi ò mọ ohun tó ń ṣe ọ́. I'm not here to just say, "Oh, come by." Olúwa ló máa tó ń ṣe o. Hallelujah. I'm not here to just tell you, I'm not here. But all about it, so it's okay. That's it. But for me, I don't know what is happening. You know what is happening in your life. And I don't want to deep deep to that. Olúkàlùkù mọ̀. Ẹni tó wáṣẹ́ mọ̀ pé òun wáṣẹ́. Kò ní ìdí ọkẹ́ ẹni tó wáṣẹ́ mọ̀ pé òun wáṣẹ́. Ẹni tó wọ́mọ mọ̀ pé òun wọ́mọ. Àbí ẹni tó sì wáwé ìgbé ló mọ̀ pé òun wá. Olúwa ló mọ̀ tó ń ṣe ọ́. Bẹ́ẹ̀ ni ẹ wá porúkọ Jésù. Kọ́lọ́ kó wá fún ọ ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ìwọ olùṣẹ́gun, fún mi ní ìṣẹ́gun. Give me victory over this failure in my life. Over, it's not a mistake, I mean something that is happening. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun ilé. Fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun àìríṣẹ́, lọ́wọ́ ogun gbèsè, lọ́wọ́ ogun àìsàn. Ìṣẹ́gun kó jẹ́ tèmi. Ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́, ó yá, yan ìdá ìṣẹ́gun fún mi. Ó yá, sọ́dàdúà orúkọ Jésù. Mọ̀káìlì màsáìdà. Sọ fún Jésù dáadáa. Eli makuri masida kamble ayi makauri strikta. Orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ayi makaili masirtaya. Somebody pray that prayer. Ìṣẹ́gun kó jẹ́ tèmi. Ọ̀tá kó sọ agbára nù. Ó yá, ó yá, ó yá. Lórí ayé mi. Ogun lé kó sọ agbára nù. Ní orúkọ Jésù. Ìwọ ogun àṣetì, sọ agbára nù. Fún mi ní ìṣẹ́gun. Ìwọ ogun àìsàn. Ìwọ ogun ikú àìtọ́jọ́. Ogun ìran, ẹ sọ agbára nù. Ó yá, ó yá, ó yá, màmá lánàá gbàdúrà ní orúkọ. Let him begin to lose his power and the grip upon your life. Ẹ sọ agbára nù ní orúkọ Jésù. Gbogbo agbákágbá, gbogbo ìmọ̀kímọ̀, ó yẹ sọ agbára nù. Gbogbo ọwọ́ adójútì ayé ẹni, gbogbo afọ afáyé ẹni ṣí ẹ̀yẹ, ó yẹ sọ agbára nù. Gbogbo ohun gbèsè, ẹ sọ agbára nù. Ó yá, fún mi ní ìṣẹ́gun, bàbá. Béèrè fún ìṣẹ́gun rẹ, béèrè fún ìṣẹ́gun rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan kò jọ gbé aṣọ, kò jọ gbé aṣọ, mọ́jọ́ díjà o. Mú aṣọ, mú aṣọ pé dẹ̀ ti dìjà ọ̀rẹ́ dì mí, èmi lè tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Wọ́n dàbí ẹni pé aṣọ bí mo ní fìlà, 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 ìkíyèsára ló ń gbogbo. Ẹni tó ń gbàdúrà tó kíyèsára, àní bọ́ pápọ̀ ta o. Bí ọ̀rọ̀ aṣọ, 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 má jò dìjà o. Má jò dìjà. Ẹ má jò dìjà o. Má jò ẹ kí ni. Hallelujah. Ó mú kò mú ọ̀rọ̀ mú nǹkan mú nǹkan kó ní mú nǹkan. Má jò dìjà o. Jésù pa ẹnu rẹ̀ mọ́ ni. Ká ló sọ̀rọ̀ jáde bóyá àwọn bá rí ìgbàlà lónìí. Ó tó wá sọ, kò sẹ́ni tó máa mú Jésù gbogbo òkú kò kú nìyẹn. Kò sẹ́ni tó sì mọ̀. Ẹ pe orúkọ Jésù, fagbára rẹ̀ hàn mí. Olúwa, fagbára rẹ̀ hàn fún mi ní ìṣẹ́gun yìí. Jẹ́ kí ìdààmú mi tán lónìí. Fi àárọ̀ ìṣe àárọ̀ ìṣẹ́gun fún ayé mi. Kó dára pé kó gbàdúrà, kó gbàwẹ̀, ká ìgbẹ́ tó da ẹ̀sán sólú ẹ̀ lára kí ìṣẹ́gun tó dé. Ẹlòmíì, àwẹ̀ tó gbà wọn á pè sọ pé àwẹ̀ ò dáa. Fasting is good and I encourage that. Àwọn kankan ò ní lọ láì pé yẹn gbà àtàdúrà. Bíbélì sọ bẹ́ẹ̀ pé this kind of thing, not everything, not everything, not everything. Look at the scripture very well. Not everything that require fasting and prayer. Gbà láì kò ṣe gbogbo nǹkan náà ní àwẹ̀ àtàdúrà. Nǹkan míì ó ní ìgbésẹ̀, ó ní just take a step, just doing the right thing. But this kind of thing, go and look at that, why Jesus said that to that very man. Ó ní irú nǹkan báyìí, ó ní irú nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yìí tí ọmọ yìí ń sọ ń pa ẹ̀. And so go and look at that, the content of that, the scripture of the word, why Jesus sọ pé irú nǹkan báyìí kò lè lọ láìsí àwẹ̀ àtàdúrà. Irú nǹkan yẹn ló ń sọ, that very thing. So ọ̀pọ̀lọpọ̀, not that, oh, àmọ́ gbàwẹ̀, I will use my fasting to bribe God. There are many things you can do. I encourage that tomorrow. Remember, you are fasting tomorrow too also. And àwẹ̀ wà lọ́la. So I'm not against fasting. I believe in it. But also, I also believe in wisdom of God. Like kí èèyàn lo òye, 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 kí èèyàn fọ ọgbọ́n orí sí. Kò yẹ pé kí èèyàn jìyà kọ́lọ́run tó gbọ́. Àdúrà ò gbọ́dọ̀ di, the prayer should not be a pain. Kò gbọ́dọ̀ di bí ìdààmú, ibi ìnira. The prayer has to be something that you enjoy. Prayer has to be something you enjoy. Ohun tó yẹ kí èèyàn gbádùn ni. Because a fellowship with God is a time with Him. Kò gbọ́dọ̀ di ìnira kí ó tún wá di nǹkan sórí ẹ̀ lára. Mo fẹ́ tó gbàdúrà, ó land hospital ni. Hallelujah. Tó kó fún ẹ̀ jáde. Hallelujah. Àwẹ̀ náà ló gbà ìgbà tó kíní. Kò gbọ́dọ̀ di yẹn, ó gbọ́dọ̀ jà ní àdúrà. Ẹni tó ní ká béèrè is ready to give to us. Ẹni tó ní ká pè òun is ready to answer. Ó ní ẹ ké pè mí, èmi á dá yín lóhùn. Kò lóhùn ní dáhùn. What you just have to do is to align ourselves with His word, láti tú ọ̀nà wa ṣe, láti wò ó, láti wo ibi tá a wà. He told Abraham, "I've made a promise to you. Walk, align yourself with what I've declared to you." Tóra rẹ sí ohun tí mo sọ fún ọ. Sometimes we are out of what God has declared to us and we want God to pour a blessing upon our life. Kò rí bẹ́ẹ̀. And we think we can bribe him with fasting. Gbàdúrà kan gbàdúrà, kò rí bẹ́ẹ̀ o. God is the God of principle, and those that want to receive things from him must align with the principle of God. Àwọn tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run láti tò sí ọ̀nà rẹ̀. So ibi àdúrà di ìnira, àdúrà gbọ́dọ̀ dídé pé ká máa sunkún. Is a communication. Olúwa Jésù, kò mọ̀ dúpẹ́ kó máa ń gbọ́ mi. Simple to his father, and that's the relationship he wants to take us to. That relationship with the Father, that fellowship with God of heaven. Saying, "I know you hear me." And right away, ó sì gbọ́. Ó ní Lásárù, one come out, and that's ẹ̀ tó ti kú, ó sì gbọ́, ó sì dé. Ló mú gbàgbà ọ̀run kó gbọ́ lónìí. Let Jehovah God answer you. Gbogbo alágbá tó dúró sójú ọ̀nà, gbogbo tó wà níwájú ọ̀nà, gbogbo tó fara ẹ̀ jì fún ìṣubú, gbogbo tó lóun ò ní gbà, gbogbo májẹ̀mú tó lóun ò ní lọ, ọ̀run kó tẹrí ẹ̀ bá, ọ̀run kó tẹrí ẹ̀ bá, ọ̀run kó tẹrí ẹ̀ bá. Gbogbo agbára jírégbé, gbogbo tó ń yíre dànù, gbogbo tó ń sọ èrò fún ní orúkọ Jésù that is robbing you of your request before the Lord.
That's robbing you of your prayers before Jehovah God. Let Jehovah God put it to shame in the name of Jesus. Let there be victory. Ìṣẹ́gun kó dé lónìí. Ìṣẹ́gun kó dé lónìí. Ìṣẹ́gun kó dé lónìí. Ọwọ́ Olúwa kó fara. Ọwọ́ Olúwa kó fara. Ọwọ́ Olúwa kó fara. Ọwọ́ Olúwa kó fara. Ọwọ́ Olúwa fara. Olúwa kó dìde fún ìṣẹ́gun. Olúwa kó dìde fún ìgbàlà. Olúwa kó dìde fún ìṣẹ́gun. Olúwa kó dìde fún ìgbàlà. Olúwa kó dìde fún ìṣẹ́gun. Olúwa kó dìde fún ìgbàlà. Kẹ́ra àánú gbà. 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 Oore ọ̀fẹ́ kó dájú. Àánú kó fọhùn. Ọba tí ń dáhùn àdúrà. The Lord that answers prayers. The Lord that hear the voice of his children. Ọba tó máa ń dáhùn àdúrà wọn tiẹ̀. Lórúkọ Jésù, kó dáhùn àdúrà yẹn. Ó yá, kó gbọ́ àdúrà yẹn. Ó yá, kó gbọ́ àdúrà yẹn. Kó fa àánú fọhùn. Kó fa àánú ṣe. Kó fi àánú fọhùn. Kó fi àánú ṣe. Kó fi àánú fọhùn lórí ọ̀rọ̀ ayé wa lónìí. Mo ní kí Ọlọ́run kó fi àánú fọhùn. Mo ní kí Ọlọ́run kó fi àánú ṣe lórí ayé àwọn ọmọ rẹ. Mo ní kí Ọlọ́run kó fi àánú fọhùn. Mo ní kí Ọlọ́run kó fi àánú ṣe. Ọwọ́ olóore kó jáde wá. Ọwọ́ olóore kó tọ̀ yín wá. Ní orúkọ Jésù, gbogbo agbára fi ayé ẹni jìyà, gbogbo agbára fi ayé ẹni ṣẹ̀sín, ní orúkọ Jésù, ó yá, kó di asán, kó di asán, kó di asán, kó di asán, kó di asán. Gbogbo agbára àfi ayé ẹni jìyà, ní orúkọ Jésù, gbogbo agbára àfi ayé ẹni ṣẹ̀sín, èyí ń bẹ nínú ayé ẹni, èyí ń bẹ nínú ìrìnàjò ayé ẹni, agbára náà kó di asán, agbára náà kó di asán, agbára náà kó di asán nínú ayé yín lónìí, kó di asán nínú ọ̀nà yín lónìí, ní orúkọ Jésù, kó di asán, kó di asán. Bíbélì sọ pé wọ́n fi ẹ̀mí ènìyàn, yóò mú ìsítẹ́kì ẹ̀mí tirẹ̀ lọ, ẹ̀mí ẹlòmíì ló máa lọ. Ọlọ́run ló, that's up to God. Gbogbo ẹni tó ń béèrè fún ẹ̀mí tiẹ̀, torí pé Jésù ti fi ẹ̀mí tiẹ̀ jì, ìdí tí ẹ̀mí tiẹ̀ ò fi lè lọ nìyẹn. Kọ Jésù ti fi ẹ̀mí tiẹ̀ jì kí ó kú kí n bá bàa kú. Ó kú, ó kú, ó kú kí n má bàa kú. Jésù kú, ó kú kí n má bàa kú. Ó kú láì, ó kú ní at the early age kí wọ́n lè dàgbà. Jesus died at the age of 33. Ṣé káwa lè dàgbà? Káwa lè dàgbà. Òun kú kékeré fún wa pé káwa lè dàgbà. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń ṣe ìbàjẹ́, iṣẹ́ Jésù kó bá ṣe jẹ́ lónìí. Iṣẹ́ májẹ̀mú lórí Calvary, the works of Calvary, ìjẹ́ ẹ̀jẹ̀ Jésù, iṣẹ́ Jésù lórí igi àgbélébù yẹn, ìjì tí Jésù fi kú, lórúkọ Jésù, kó bá gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́. Let it begin to destroy every works of enemies, every works of darkness, every works of enemy in your life. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí bá gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́, kó bẹ̀ sí gbogbo iṣẹ́ ọ̀tá dòfo nínú ayé yá sí lọ, nínú ọ̀nà yá sí lọ, ní orúkọ Jésù. Agbẹ́ndá ò ní rí yín gbéra, ọfà ayé ò ní ká yín ní orúkọ Jésù. Ire tẹ́ ẹ̀ fẹ́ kó yá kó ṣẹlẹ̀. Ó tẹ́ ẹ̀ béèrè, kọ́lọ́run kó dáhùn. Let God answer you speedily. Let God grant you the desires of your heart. Let the doors open for you. Let God of heaven make a way for your life. Ojú ò ní tì ọ́, ojú àdó ò ní tì ọ́. Ire rẹ gbogbo kó jáde wá. Ire yín gbogbo kó jáde wá. Ire yín gbogbo kó jáde wá. Àánú ayé lórúkọ Jésù kó farahàn. Gbogbo tó bá dére mọ́, ibi tí ọ̀tá bá dére mọ́, ibi tí ọ̀tá bá dére tán dére ayé ẹni mọ́, ní orúkọ Jésù, agbárí lọ́wọ́ ẹni re, abarijẹ́ nínú ayé ẹni lónìí, Ọlọ́run kó dójú tì wọ́n. Gbogbo tó bá dére ayé ẹni mọ́, ọ̀run kó tú sílẹ̀, ọ̀run kó tú yín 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 sílẹ̀. Májẹ̀mú ìkànnú ayé kó di asán. Májẹ̀mú tí ò ṣẹ́ fún ayé kó di asán. Májẹ̀mú tí ò ṣẹ́ fún ayé ọmọ yín kó di asán. Gbogbo ọ̀rọ̀ tó ṣe lòdì kó di asán. Gbogbo ọ̀rọ̀ tó ṣe lòdì kó di asán. Gbogbo àwọn ènìyàn tí ń ṣe lòdì nínú ayé kó di asán. Ọ̀run kó lé wọn jìnnà. Ọ̀run kó lé wọn jìnnà. Ọ̀run kó lé wọn jìnnà. Ojú kó ti ogun lé. Ojú kó ti ogun òde. Ojú kó ti ogun lé.
Ojú kó ti ogun òde nínú ayé yín. Gbogbo èèyàn tó gbé ohùn yín sókè níwájú Olúwa, tẹ gbójú sókè sí Ọlọ́run fún ìrànlọ́wọ́, ẹ rí ìrànlọ́wọ́ náà ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tẹ̀ ń bè níwájú Olúwa, the help that you are asking before the Lord, your request before the Lord, ìrànlọ́wọ́ níwájú Olúwa, ẹ rí gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwà èyí tó béèrè ìrànlọ́wọ́ ní ojú níwájú Olúwa lónìí, that you look unto God for help, tẹ gbé ojú sókè síwájú Ọlọ́run láàárọ̀ yìí, ó yẹ ráàánú gbà. Ẹ rí ìrànlọ́wọ́ yẹn, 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 ẹ rí ìrànlọ́wọ́ yẹn. Ẹ lọ ráàánú gbà, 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 ẹ lọ ráàánú gbà. Ohun tẹ́ ń béèrè, kọ́lọ́run kó ṣe fún yín. Ohun tẹ́ ń sọ, kọ́lọ́run kó gbọ́. Ọ̀rọ̀ yín kó ní èsì níwájú Olúwa. Ọ̀rọ̀ yín kó ní èsì. Ẹ ti bá sọ, ẹ ti ké pé, ọ̀run kó dá yín lóhùn, kó gbà yín, kó gbà yín, kó Olúwa kó fi agbára ẹ̀ hàn, kó ní má ṣe tì yín o, kẹ́ ẹ ní ẹ̀rí oríire. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mo fẹ́ kẹ́ ẹ béèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò rẹ láti béèrè. I want you to ask God for what you need. I want you to lift your voice and tell the Lord about your life. Ẹ porúkọ Jésù dára bí tẹ́ wá sẹ́. Kẹ́ wá sọ ohun tẹ́ ẹ fẹ́ níwájú Ọlọ́run yẹn. Ọlọ́run, ilẹ̀kùn ayọ̀ mo fẹ́ kó ṣí fún mi o. Ọlọ́run, àṣeyọrí mo fẹ́ kó gbélé mi lọ́wọ́ o. Bẹ́ẹ̀ kẹ́ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnu ara lèèyàn fi ń sọ. I want you to begin to ask the Lord for that very thing that you need before the Lord. Ilẹ̀kùn yẹn ni kó ṣí fún mi o. Ẹ̀rí promotion yẹn ni kó fún mi o. Ìgbéga yẹn mò ń béèrè fún o. Owó agbára yẹn ni fẹ́ kó fún ayé mi o. Pé kó béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ yẹn. Ask God for what you need. Pé kí Ọlọ́run kó ṣe é. Kí Ọlọ́run kó lànà àbáyọ yẹn o. Ọlọ́run gbọ́n táwọn ẹ̀rí sọ o. Ọlọ́run májẹ̀mú tí kì í dójú tàwọn tiẹ̀. Jésù dá gbọ́ ohun táwọn èèyàn sọ. Ìwọ Ọlọ́run tó ń dúró ti ọ̀rọ̀ rẹ, ohun táwọn èèyàn sọ rèé, ṣílẹ̀kùn oore yẹn fún wọn. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá, ẹgbàá yẹn o. Bẹ́ẹ̀ sọ gẹ́lẹ́, kọ́ọ̀rọ̀ kó ṣe fún yín. Oh, thank you, my Father. Ìwòsàn kó ṣẹlẹ̀. Ah, thank you, my daddy. Ìwòsàn kó ṣẹlẹ̀. Ẹ gba ìwòsàn, ẹ gba ìwòsàn, ẹ gba ìwòsàn. Ìwọ ẹ̀mí ẹ̀rù, ó yá, jáde. Ìwọ agbára tẹríba lónìí. Ohun tó ń bá Ọlọ́run tó fẹ́ lọ ṣe, Ọlọ́run kó bẹ yanjú ẹ̀. Ọ̀run kó ṣáájú ẹ lọ. Ọ̀run kó gbàkóso. Ohun tí ẹ fẹ́ lọ ṣe yẹn, kọ́lọ́run kó bá yín lọ ṣe. Ọ̀run kó ṣáájú yín lọ. Ọ̀run kó gbàkóso. Kójú àdúrà má ṣe tì yín. Káyé má ṣe béèrè Ọlọ́run yín dá o. Ohun tó sáfáyé tó fẹ́ káyé mà, ojú ò ní tì ọ́ lórí ẹ̀. Wọ́n ní gbọ́bi. A ní gbọ́bi lórí yín. A ní gbọ́bi lórí ọmọ. Ọ̀nà àbáyọ yín là. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Tó lọ pẹ́, lọ ṣe rere. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ ráàánú gbà. Ọwọ́ àánú kó kàn yín. Ọwọ́ àánú kó kàn yín. Ọwọ́ àánú kó bá ayé yín gbé. Oore ọ̀fẹ́ Jésù kó dájú lórí ayé yín. Àwọn èèyàn dọwọ́ rẹ, bàbá. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá, Olúwa já. Olúwa já. Sọ àwọn èèyàn yìí di olómìnira. Ọkàn yín kó balẹ̀. Inú yín kó dùn. Kẹ́ ẹ gbé ayé nú àlàáfíà. Ojú òní tì yín o. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Kórí gẹ́gẹ́ fún bí ìbéèrè yín. Let us put in mind that the prayer continue in the morning by God's grace by 6. And also to tomorrow, no, today it's been 9. We have on Zoom, that's partner prayer this today. You get your oil, you get your oil on Zoom. So that will be 5. I've sent the message, and by 5 today in the evening on Zoom. That's Zoom prayer, not on Facebook or YouTube. But you can join on Zoom. And also tomorrow, we fast tomorrow. Yeah, we are fasting tomorrow. So we only have after tomorrow we have Another two more Tuesday to go. Just one day. Kò pé Ọlọ́run yóò sì bọ́ pàdé ojú òní tí Ọlọ́run yóò mi sí mọ́. Agbára jíǹde kó wọnú mi lọ. Bẹ́ẹ̀ ṣe ń jáde, kó lọ kó bá yín jáde. Gbogbo ẹ̀rù kó kò níwájú yín. Gbogbo ọwọ́kọ́wọ́ kó sọ agbára nù lórí ayé yín o. Ẹ̀yin èèyàn yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó bá yín jáde. Ẹ̀ ní ṣìrìn. Ẹ̀ ní ṣìrìn, ibi ò ní bá yín. Ọwọ́ ọ̀tá ò ní ká yín. Kí ẹ lẹ́nu ọpẹ́ ní gbogbo ọ̀pọ̀ ní gbogbo ọ̀nà. Ààbò dájú lórí ọmọ gbogbo. Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless you. See you in the morning. In the morning by 6 a.m. God bless you. Bye bye. Thank you. Bye bye.